Hello everyone, welcome to Toyeen Talks. Ṣé ẹ mọ ẹni tó ń jẹ́ Balógun? The ex warrior Balo, yes, tó wà lọ́dọ̀ Lizzy tẹ́lẹ̀. Ah, ó jáde. If ẹ tẹ́ bá kí n like show bọ̀bọ̀ yẹn ní láti wọ ilé ẹ wò ó. Ó sọ point ọ̀rọ̀ kankan. Ó ta sí Babalẹ́gbà, ó dẹ̀ sọ ọ̀tọ̀rọ̀ nípa relationship Babalẹ́gbà àti Dorcas Odonation. Ó sọ sí what is it, Àlùjọ, bó ṣe débẹ̀. Ó sọ̀rọ̀ nípa ti Ìyábọ̀ Òjó àti the mother, Queen Mother, àti the Fọlá Tinubu. Ẹ má jẹ́ kí n sọ gbogbo ẹ̀ fún yín, ẹ ní láti wò, but máa gbé one, two, three, part mẹ́ta, méjì or mẹ́ta. You need to watch. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Ẹ ṣé woman yìí sìn ẹni tí Àlùjọ sọ pé òun defend lánàá ni ara àwọn supporter Dorcas ni. Woman yìí náà ẹ swisher ni, ọ̀dọ̀ ọmọ Ègùn ló wà tẹ́lẹ̀. Irúgba àwọn woman yìí sìn náà rí mi náà máa ń comment lórí show mi tẹ́lẹ̀ ìgbà tí mo wà pẹ̀lú tí mo dúró as Balógun Warriors. Ó máa ń comment lórí show mi gbà yẹn tó máa ń hail mi, but she never come to my inbox and give me dime. Mo sọ pé gbogbo àwọn tó ń tẹ̀lé Warriors tán láwọn ń ṣe ní ẹ̀, wọ́n láhùn, wọ́n háwọ́. Gbọ̀gbà tó ti wá switch tó ti wà lọ́dọ̀ Dorcas sìn, ó wá lọ bá àwọn wrong person. Ìgbà tó tún máa ń lọ ṣe náà, wrong person ló lọ sínú bọ̀ tó lọ ń fún lówó, ó lọ fún ru Libya blogger yẹn lówó. Inú yẹn wá tún bí Àlùjọ sìn mẹ́wàá. Àlùjọ náà dẹ̀ ń gba tiẹ̀ lọ́wọ́ àwọn tó ń gbà á, wọ́n ń fún lọ́tún lọ́sì. So mo sọ fún yín pé àwọn méjì tẹ́ rí, àtàlùjọ àti Libya blogger, they are just over ambitious.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ìkànnì yìí.
So Dorcas ni kó lo 1 plus 1 ẹ̀.
Esma, Esma.
Ẹ máa gbọ́ bóyá.
Mummy mi ò, mummy mi yẹ ní yẹn fi mo ní sọ pé má sọ̀rọ̀ yẹn mọ́. Mi ò tí má kọ́ fún ọmọ ẹni yẹn lẹ́nu wọn náà tó bá mo ní wọn fi wọ́n máa sọ̀rọ̀ ní platform mi.
Ẹ wọ́. Ẹ máa gbọ́ ẹni ẹ pè ẹ, mo ń bọ̀ náà, ó dàbí pé ok, ibi ilẹ̀ ni ẹ.
Kí ò kì í jara wọn níyàn. Ẹgbá tó fi yẹ ẹgbá burúkú ni àwọn ẹ̀gbá àti
Ẹgbà burúkú.
Ojú ẹ̀, ojú ẹ̀.
Ẹgbà wo ló?
Àní kódà tó rànjú yẹn, ó better bọ̀lé bọ̀bọ̀ Libya yẹn. Kébékébé ẹ ti pọ̀ jù.
Libya blogger.
Ó fọ ọlọ́mọ lẹ̀ kí lọ́wọ́ lọ́mọ ṣe gbólóńgbò láì gbólóńgbò tó ti ṣe sára tí kò ṣiṣẹ́ ló ń ta lára jòjòjòjò. Ọkùnrin kò wá ríṣẹ́ ṣe. Ẹ̀ka àtọ́ bí o, ẹ̀kọ́ ètò bọ̀dá mi o, àti
Tojúbọlé nìyẹn, tojúbọlé ẹran nínú.
Ìgbà ọkùnrin ṣe ètò ẹ̀ gbogbo àwọn speaker tó ti lórí Facebook. Can't you move on with your life? Can't you move on with your life? Kí ni ẹ bá lálùjọ? Ó yẹ kí ẹ wá lùjọ náà. Àpapọ̀ pé dọ́kà sí lálùjọ àti ẹ àwa gan rí. Àwa gan rí. Kó tó fẹ́ẹ̀sì bàbá ìyá gbogbo kò pẹ́. Gbogbo àwọn tó tẹ̀tẹ̀ nínú ìyàwó náà gbogbo ló wù gbogbo ló fà padà. So definitely àlùjọ wọ̀ sọ ẹ̀ tó kí wá nìkan tó ń sọ ṣe ẹ̀ wá bí ẹ wẹ́rẹ́ dédé àlùjọ. Àwọn ọmọ kan ó fi kú oorun nìyẹn náà. Can't you move on with your life and live on?
Àwọn tó ń tan Àlùjọ ni irú àwọn eléyìí sí náà ló máa padà lọ instigate against Dorcas.
Ọlọ́run ló yẹ kó máa jọ ṣe táǹkì gẹ́gẹ́ bí ẹni tó sọ̀tọ̀ ṣe tó ń sì ní ìgbà ó dẹ̀ kó ní nǹkan tó lọ ṣe tí ò wọ̀ ìyẹn ló jẹ́ ká máa ta ó tún gbójú ẹ̀ síta, ó gbójú sọ̀rọ̀ ìfojú ẹ̀ sọ̀rọ̀ kárí ẹ̀. Ẹ́ ní irú táwọn Abẹ́òkúta fi ṣe kébékébé tí ẹ mọ̀ pọ̀ jù kẹ́ ẹ tí bọ̀bọ̀ yẹn pọ̀, ó ti pọ̀ jù.
Inú Abẹ́òkúta tó ṣe bẹ́ẹ̀ rí.
Mi ò ever like bọ̀bọ̀ yẹn, Ọlọ́run dájú. Mo mi ever like him. I been suspecting him pé this guy is alábòsí. Gbogbo bí ló ti máa rí. Gbogbo platform ló ti máa rí tó máa ti wà bẹ́ẹ̀. Ẹ káàsán bí o. Nígbà tí ẹ pé tóbi, ó níṣẹ́ tó ń ṣe mí tó wà sí.
Ẹ bá mi tọ́rọ̀ yẹn sọ.
Ó níṣẹ́ ni.
Ẹ bá mi túbọ̀ ìwá ń kí ọ̀rọ̀ yẹn sọ.
Ẹ pẹ́ tó bí o. Bọ̀dá mi, ẹ káàsán bí, ẹ pẹ́ tó. Àǹtí mi, ẹ káàsán o. Ẹ kíní kẹ káàsán o.
So mo fẹ́ kẹ́ listen sí ìgbà tí gbogbo àwọn caller tó ń kọ̀ wọlé, àwọn ilé irú wọn ló wá comment ń bílẹ̀ kan. Ó ní Kàfáyà tí mo ti ṣépè fún yẹn, mo ti bẹ́ ògùn fún láàárọ̀ yìí torí kò jí dáadáa, kò jí ire, owó yẹn kò jí ire ń tiẹ̀ láàárọ̀ yìí. So next caller lẹ́yìn ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹni ẹ̀ ń try àti paná ọ̀rọ̀ yẹn ni pé nǹkan tó ń ṣe Àlùjọ wrong. They will use it to get back to Dorcas. Àlùjọ fáríkà ni ó lé Dorcas fúnra ẹ̀ tó wá pè lẹ́yìn tẹ́ni yẹn pè tán pé let your caller Talk. Ẹni tó kọ̀ sórí ètò ẹ̀, òun náà fi nǹkan lẹ̀ tó ń ṣe ni, kì í ṣe pé nìyẹn ò ní nǹkan tó yẹ kó ṣe. And the same person ti lọ bá Libya blogger ẹ̀ náà sọ̀rọ̀, ó ti correct ẹ̀. Ó wà pé kó ń pè wọ́, wọ́n wá feel too important, wá gbére ga ju whatever lọ. Nìkan kúrò lórí program ẹ kan ṣe kinní kan. Dorcas tún pè é, ó ṣọ̀nà ẹ̀, ó tẹ̀lé off ni. That is a big slap. Àwọn Yorùbá sọ pé wọ́n lè bú àgbà. So number to call in ni mo pin yẹn. Máa tún máa repeat kíní ẹ, máa sì gbọ́ ẹ gbọ́ bí ìgbà tí Dorcas pè wọlé àti tọkùnrin yẹn náà pè wọlé. So if you have opinion, you have something to say, you can call on that number, number tí mo pin yẹn, láti pè wọlé láti bá wa dá sétò. A ní time fúnra wa lẹ́yìn, kò sí gìrì. Balo on board.
Bó ṣe máa ń kíyàn yẹn, bó ṣe máa ń kíyàn yẹn, ẹjọ́ ẹ bá mi tún ṣe, ẹ bá àní bó ṣe máa ń kíyàn yẹn, ṣe bá mi tún ṣe. Báyìí kíkì yẹn ló jẹ mọ́ mi Bùnmi Adams. Báyìí kíkì yẹn ló jẹ màmá ní màmá. Ẹ bá mi, ẹ bá.
Ó fẹ́ já ẹni ẹgbà mọ́. Kí ló ń jà fún? Kí ló ń ṣe? Ìlara yìí náà ni ẹ̀ ń ẹ̀ heavy ara yín, because two of you are just too ambitious. Àti Libya blogger àti Àlùjọ, ẹ ti wà too ambitious. That is just the gospel truth. Now, ẹni wá sọ pé òun ti pè é tẹ́lẹ̀, ó dẹ̀ ti promise pé òun ní ṣe show fún Lẹ́gbàá, òun ní ṣe the opportunity pé bóyá yẹn wá complain, àbí mi ò ṣàmọ̀ bí voice note ṣe jáde pé woman yẹn fún Lẹ́gbàá lówó nǹkan kan yẹn ló bí Àlùjọ nú. Àlùjọ, ìgbà tó ti dé yín mọ́ ọ̀rọ̀ Dorcas, tó ti gbẹ́nu sí, kò ń fẹ́ ní ọkùnrin o, kò tiẹ̀ ń fẹ́ rí anybody. Ẹni pé tí Dorcas bá post fọ́tò any other blogger tó jọ́kùnrin, ẹ lè rí comment Àlùjọ ńbẹ̀. Gbà tí Dorcas gbé, alright, ibẹ̀ ẹ̀kọ́ là ń lọ, ẹ má yẹ kí n divert show. Ẹ jẹ́ alẹ́ sí conversation. After this person, Dorcas will call in. Ẹ wo reaction nu Àlùjọ sí Dorcas olórí ẹ̀.
That you are not meant to change me away from the nation. Remember?
So yẹn lẹ́yìn wá bẹ́ẹ̀.
I do that day. I talk to you like brother to brother. You told me, okay, you're going to stage the show, right? And after the second, I see you online, staging the show. Hey, Mama Legba, Your boss is this, is
Ẹ wá jẹun. Ẹ jẹ́ fi wáìnì lò.
So I appreciate that I talk to you and you respect me. And you for what you say you going to do. You have a show, you try to talk to Baba Legba. So I impressed that very day.
Where's my cup?
So I
Let me get a black cup myself.
Mo ti follow trend tí mo ti lè sọ ṣe lọ. But ẹ má yẹ ká lọ sí ìpè ẹ ká sọ bí peace very.
Ok, ṣé peace lẹ́sìn?
Today, I already had a show for me.
Ẹni sọ̀rọ̀ sà. Sà, ẹni sọ̀rọ̀ sà. Ẹni sọ̀rọ̀ sà, ṣé ká sọ bàbá lẹ́gbẹ̀ẹ́ di Ọlọ́run ni? Ṣé ká wá ní kí Bùnmi Adams kọ́ lọ kúnlẹ̀, kọ́ lọ bẹ̀ẹ́?
Listen, jẹ́ kí n sọ̀rọ̀.
This thing is not done. Ẹ báyìí ká wá kiri social media báyìí. Tí a bá ń sọ tọrọ fún wa, kálukú tó náà bá ṣe irú ẹ̀ ní sọ tọrọ fún ẹ̀dá aṣọ tọrọ fún.
Ṣe gbọ́rọ̀ yẹn?
Nǹkan tí mo rí.
Ṣe gbọ́ statement yẹn? Tí Àlùjọ náà bá ṣe irú ẹ̀, ẹ̀ ní sọ̀rọ̀ fún bọ́bọ́ yìí sì ń padà bọ̀ wá fún yín sẹ̀. Èyí tẹ̀yìn fún jẹ lọ́wọ́ sí i, ṣe wọ́n pé ẹni tó bá ti jẹ́ ọlọ́kànjúà, olójú kòkòrò, kò ní tẹ́lọ́rùn, kò sí tẹ́lẹ̀ ṣe fún ọlọ́kànjúà, olójú kòkòrò láyè, kòtókòtó náà ni wọ́n máa ní, kòtókòtó ni. Ó sì ń padà bọ̀ fún yín sẹ́, ó máa mú yín kọ̀ọ̀kan mọ́lẹ̀ nú odosians yẹn ni. That is just the point.
Mo rí. You know what I'm preaching that I'm saying in that particular show tó ṣe challenge, he said three things. So ìgbọ́n ẹ̀dá tó sọ, ìgbọ́n ẹ̀dá tó sọ, ẹ̀ mo rí sense níbẹ̀. Èmi ò wọ ibùdó tó pè mí, but Ever. Ìgbé never pé òun tẹ̀ tún sì ní regard fún Dorcas títí mọ́. Ó tún wá sọ pé yàtọ̀ sí yẹn o, ṣé a ti rí òun lọ́dọ̀ pépà rí? Àárín òun lọ́dọ̀ ayé rí tòótọ́, àárín lọ́dọ̀ state of the art rí. So pé ó make point tí àwọn máa jà, èèyàn náà máa ní àwọn evidence lọ́dọ̀ ìgbẹ́jà. Ó tún wá sọ pé ó wá sọ tó wá parí gbogbo ọ̀rọ̀ yẹn. Ó ní pé ìwúrí ló jẹ́ kó jẹ́ fún wa tó máa ṣe dáadáa lórí social media, tó ń lọ fẹ́ mi padà tó dọ̀tí wà nílẹ̀ gbà. Ó wà ní pé ọwọ́ yẹn ṣì love, ó sì love fíìmù yẹn. Àwọn enemy.
Nǹkan tálùjọ ò fẹ́ gbọ́ nìyẹn.
Manipulate.
Àlùjọ ò kì í fẹ́ gbọ́ pé another blogger lọ́kùnrin ó love team yẹn àbó love Dorcas. Àlùjọ ò fẹ́ gbọ́. Ibi tí ẹni tí kan àlùjọ láràn gangan nìyẹn. Ibi point ilẹ̀ ni sọ làlùjọ ò fẹ́ entertain kọ́lẹ̀ mọ́. Ó wá ti rí ẹni as distractor, bí threat, bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni fẹ́ wá baṣẹ́ òun jẹ́.
Àwọn la máa ń ṣe sùúrù tó pọ̀.
Which enemy, sir? Which enemy? Which enemy? Ẹ máa sà sọ̀rọ̀ sọ̀rọ̀ lèmi.
Tell
Àwọn enemy ìfojú wọn náà ṣe
Sùúrù, sir. I'm not working, ẹ sà.
Ẹ
sà. Ẹ sà. Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà. Tí bá àwọn
But just a gentleman, listen, àlejò, ṣé mi máa gúnlẹ̀ lọ́wọ́ ẹ̀ lẹ́yìn? Mi ì sọ pé mo máa lè lọ́wọ́ ẹ̀ kí wọ́n máa ní kí wọ́n kú. Torí pé àwọn kan tí mo fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ mo gbọ́ nínú show yẹn. He said he will never abuse or have a show come show for Dorcas tó ń never ṣe nǹkan bẹ́ẹ̀. So nǹkan tẹ̀mí fẹ́ gbọ́ nìyẹn. Torí mo sọ pé I have to beg madam ẹ̀gbọ́n mọ́ mi gbọ̀n mi àrà kọ́ máa bínú. Torí táwọn ẹni tó lẹ́gbàá ló lẹ́gbàá sí ìdọ́sọ́ pé òun ò lè ṣe show, òun ò lè ṣe show fún Dorcas. That's it.
Ah, ó ti wọra, iṣẹ́ yẹn ti wọra.
He will never stage a show.
Ẹbẹ̀ soup yẹn ti wọra, ó ti wọra.
Pé okay o, pé ó ní ṣọ́ọ̀tì mo ní kọ́ ní ṣùkú tí mo ṣe.
Ẹ ṣí window lẹ̀. Ó ti wọra, ó ti wọra.
Fún orúkọ lónìí torí ó lè àfi ṣe fún orúkọ.
Ó pẹpẹ sinẹ́.
Oníṣòwò ó tó ti ara lòun náà ṣe jẹ́. Màmí ìjẹ́ kan sọ pé ọmọ wa ní àwọn fún ní àwọn onílọ̀.
Irú ẹ̀bẹ̀ wo lẹ ẹ sọ̀rọ̀, ẹ sà, ẹ sọ̀rọ̀ yín kó kílẹ̀. Irú ọ̀rọ̀ wo, irú ẹ̀bẹ̀ wo lẹ bá bẹ̀rẹ̀? Ṣé kó padà sínú donation ni àbí wọ́n fẹ́ àjàgùn ẹ sà, ẹ sà, Mr. Rẹ̀, Mr. Rẹ̀, ẹ máa gbọ́.
Mr. Aremu.
Ẹ máa gbọ́ sà. Mr. Rẹ̀, mo ti sọ̀rọ̀, ẹ jẹ́ kí mi náà sọ tèmi.
Mr. Aremu Olùlàjà, ẹ̀ náà ẹ pọ́nra yín lé, ẹ dúró sórí ilé yìí. Gbogbo sórí tẹ́ ẹ̀ ń sọ fún àlùjọ yìí kò wọlé tí ìkan tóun fẹ́ gbọ́ ni pé bẹ́ẹ̀ ṣe pè sórí show yẹn, kẹ́ ṣe pè fún lẹ́gbàá, kẹ́ gbé lẹ́gbàá ṣe pè, kẹ́ pass message sí pé láyéláyé ẹ̀ kò má dọ́dọ̀ Dorcas mọ́ o, kó má tiẹ̀ pé nọ́mbà ẹ̀ mọ́. Nǹkan tálùjọ fẹ́ gbọ́ nìyẹn. Bẹ́ẹ̀ torí pé Mr. Aremu Olùlàjà ó meditate peace, àlùjọ ò dẹ̀ fẹ́. Àlùjọ no want peace for anywhere because nínú wàhálà, nínú rògbòdìyàn lòun ti ń rí tiẹ̀ ṣàjẹ́. Ẹ ṣọ́ra fún ẹni tí ó máa ń jẹ nídìí màdàrú, àwọn àríjẹ nídìí màdàrú, ẹ ṣọ́ra fún wọn.
Ṣé tí bá fẹ́ bá èèyàn jà, ohun tí mi ń lò lálẹ́ ìkọ́ ni máa lò. Wàhálà ẹyẹ lọ́wọ́ sọ mi dáadáa. Tí bá fẹ́ jà, ohun tí mi ń lò ìkọ́ ni máa lò. Àwọn agbọ́dọ̀ máa fish nǹkan tó bá dirty out. Ẹ má yìí ká máa lò pé ẹ sà, máa pè é padà, máa pè é padà.
Dorcas ló pè wọlé yẹn.
Hello. Ọ̀rẹ́ mi fẹ́ pè wọlé àná, mo gbọ́dọ̀ gbé kọlu ẹ̀. Hello. Ẹ̀gbọ́n tó ń sọ yìí kò bá mi lára mu torí pé mo mọ̀ wọ́n ni. Dorcas, I'm serious, kò bá mi lára mu torí pé mo mọ̀ wọ́n ni. Àkẹ́ kò bá mi lára mu, nǹkan tó ń sọ kò bá mi lára mu. Kò sí ẹni tó máa mórúkọ lọ́ọ̀ni babaláwo. I can't allow him to talk torí pé mo mọ̀ wọ́n ni. Mi ò kú torí pé mo mọ̀ wọ́n ń fún ọ láyè. Ọ̀rọ̀ yẹn ò bá mi lára mu. That is the fact. That is the fact. Ọ̀rọ̀ yẹn ò bá mi lára mu. Not oh my God. Wọ́n sọ̀rọ̀ tí ò pè mí oní kí n máa gbọ́. Ah, ìwọ́n tó wọ́n dọ́kà sọ́yàn lè mú orúkọ lọ́lé babaláwo àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ni. Àlùjọ́dá àlùjọ́dá tí ó gbàtà àlùjọ bá kú ni.
Mohbad kú sí i, ta ló tẹ̀lé lọ sọ́run tí bá sọ.
Ṣe ti rí manipulative attitude tí Àlùjọ ní? Ṣé ṣó Mohbad ló ń ṣe? Ṣé Mohbad ló kí ni ọ̀rọ̀ Mohbad fi bá débi pé wọ́n kọ̀ sórí show ẹ̀, wọ́n fẹ́ parí ìjà láàrin ìwọ àti Lẹ́gbà? Dorcas tó jẹ́ boss lady ẹ tó claim pé boss lady, ó tún pè ẹ́ pé allow your caller to talk. Àlùjọ fárígá, ó ní lá kò sí ní tó jọ. Dorcas wà piss off cause ọ̀rọ̀ yẹn sú, kò fẹ́ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀. Ó mọ̀ pé orí òun lọ̀rọ̀ yẹn ṣì ń bọ̀. Tó wáyé pé Àlùjọ oní common sense ni, bí Dorcas ṣe pè wọlé yẹn, you just allow her to say whatever she want to say and you say okay. Even though tó bá ìfẹ́ continue show yẹn, ò ní láti interrupt ẹ. You tell Dorcas down on your show yesterday. It's a big slap on all Odosians what Alujo did on this show yesterday. Bọ̀dá rẹ̀ mú olùlàjà to be case, mi ò mọ iye ọmọ ọdún yín o, mọ̀ kó lè jù mí lọ. Ó yẹ kí ìwọ náà ti calculate pé Àlùjọ kì í ṣe ẹni tí ẹ máa pọ́nlé tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń pọ́nlé yẹn. Tó bá tiẹ̀ lo chance tó ti wọlé sí Dorcas lára in one way or the other, whatever, I don't want to go into that now. Ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ àǹdẹ̀, ẹ wá ń bá Dorcas, ẹ help Dorcas láti fọ́ sí ọwọ́ Àlùjọ dìmọ̀. Ọ̀bẹ̀ ṣe ń kọ̀lẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ó jẹ́ bákan àbí nǹkan kan nìyẹn. Ẹ tún ń fi Dorcas sínú ìdè sí ni. That is just gospel truth. Ẹ gbọ́ nǹkan tó sọ, ó ní orí platform òun lòun wà, k'anybody má wàá sọ nǹkan tó fẹ́ ṣe fún òun lórí platform, including Dorcas herself. Ló ń ju òkòrò sí lànà yẹn dé wá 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 aráàlú àti ṣe gbogbo ìta ṣe ní Nàìjíríà láti ṣe tẹ́lẹ̀ yẹn ti lọ, ó ti kọjá o. Ìkan tí mo dẹ̀ fẹ́, àwọn èèyàn tí mo fẹ́ mọ̀ látara ẹ̀, mo ti mọ̀ wọ́n o, wọ́n dẹ̀ ti gbé nǹkan wo má ṣe k'anybody dúró sórí platform ẹ̀ o. That's just the message. Wọ́n ní wọ̀nyí lè bú àgbà. Bóyá èyí tẹ́ ẹ kàn kún bí odóṣìà yẹn, mi ò rò bá àgbàlagbà wà nù yín tẹ́ ẹ rí lè mọ ìtumọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ gbófin. Most of you, ẹ kàn sọ pé Yorùbá ní ní ẹ gbọ́ Yorùbá. Àlùjọ ń lo ìjìnlẹ̀ Yorùbá fún yín, ó ń lo ọpọlọ ìbílẹ̀ fún yín, ó ń lo ti ìbílẹ̀ tààrà. Ó ń jẹ́ kó yé yín pé bẹ́ẹ̀dì ẹ dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn. Ohun tó ń jùlẹ̀ fún yín nìyẹn pé tí ẹ̀dì ẹ̀yìn olóṣì àtẹ bá dà òun lóògùn nù, òun á fọ́ ẹ̀yìn yín. Analysis mo ń ṣe o, and I'm talking in the spirit realm now. Kálùjọ gbóná bí àrà kó ṣe ọ̀dọ̀ yín ló ti gbóná, kì í ṣe rú ọ̀dọ̀ rú àwa yìí, torí pé àwo kì í sánbà tẹ àwo èèwọ̀ má gbẹ̀yìn má gbẹ̀yìn làgbà lédè ń ké ilé àwo. Ó bá wa níwájú ni, ó bá wa ní ilé ni. Bẹ́ẹ̀ ni, tó bá lóun mọ̀ gbá, òun mọ̀ fu, òun mọ̀ tù, ó bá wa ìláyé ni, ó bá mi láyé, ó bá mi wájú, ó bá mi lẹ́nu ẹ̀ ni ọlọ. Ṣùgbọ́n àfàrò balo, calm down, ọbẹ̀ kì í mì níkún àgbà, but we will get there, we will soon get there. Ẹ má kánjú.
Pé mi ò sọ̀rọ̀ kí ọmọ bá push mi pé kí n máa fi sọ̀rọ̀. That call kò necessary lọ́dọ̀ tèmi. Tọ́wọ́ fẹ́ settle ẹ̀, wọ́n lè lọ bò mí. That is why mo wá sí lórí platform mi. This is my platform. Èèyàn lẹ́kùn sí mi lákọ̀ọ́kọ́, lẹ́kùn sí mi lẹ́lẹ́.
All right, Àlùjọ right níbẹ̀ yẹn. Mo side ẹ̀ fún nǹkan tó sọ yẹn. Platform ẹ̀ ló ti ṣe. On a good time tó wo show ẹ̀ tó ń ṣe recently, ó máa ń ṣe lórí platform tí Dorcas filẹ̀ fún tó House of TMS nǹkan kan, ó máa ń ṣe show lórí yẹn. Bẹ́ẹ̀ torí pé ó fẹ́ ṣe show, ó fẹ́ pass message ló ṣe wá ṣe lórí show Àmì lórí page tó yẹ pé orúkọ ẹ̀ ló wà bẹ́ẹ̀, òun náà mọ̀ mọ́ page yẹn. Bẹ̀rù dẹ̀ ti pass message sí Dorcas pé orí platform òun lòun wà yìí, pé kí everybody kò dúró sórí ọwọ́ ẹ̀, pé tó bá ṣeé ṣe kí everybody dúró sórí ọwọ́ ẹ̀. Ó fòun lẹ̀ fún yín gan, Odosians. Bóyá kò wá ságbàlagbà nínú yín, kò sí ẹni tó gbọ́ Yorùbá tààrà nínú yín. Ẹ máa listen.
Kejì, ẹ wá ní kí aláwọ̀ ẹ̀kọ́ kẹ sọ̀rọ̀ pé I should have push settlement. Push settlement, I want to settle with the person. Am I a kid? I'm not a kid. Mo burú gan, mo máa ń lo ara mi ni. Kò sẹ́ni tí ó mọ̀rọ̀ sọ, kò sẹ́ni tí ó mọ̀ wá wù. Àrùn rú ọ̀rọ̀ wọ́n yẹn. Ṣé èmi àti ẹjọ́ pàǹkọ́ pọ̀ ni? That is why tí wọ́n wá sórí péjì mi, kọ́ tí mi sọ ẹjọ́ bá tẹ́ lọ́rùn, ó lè fi péjì mi lẹ̀. Àmọ́ kí
Ọ̀rọ̀ yẹn deep gan. Bóyá ká dẹ̀ sọ pé iṣẹ́ tí Libya blogger Lẹ́gbàá ṣe ló fẹ́ mú Àlùjó ló fi ń ṣìṣe kọ̀ṣọ́ tó ṣe láàánú ẹ̀, tó wáyé pé ó gbọ́n ni, tó wáyé pé kì í ṣe tó ní ìgbéraga ni, ó ṣe, ó dẹ̀ sì filẹ̀, kò delete show yẹn o. Bóyá a lè sọ pé iṣẹ́ Libya blogger tó ń pe babaláwo, tó mú aṣọ ẹ̀, tó mú lọlé babaláwo, bóyá àbọ̀ iṣẹ́ tí Libya blogger ṣe tó mú aṣọ Àlùjó lọ sílé babaláwo, òun ló ti ń wọlé sálùjó lára díẹ̀díẹ̀ tí yóò mọ̀. Tàbí ká sọ pé Àlùjó fúnra ara ẹ̀ ọlọ́kànjúwà èèyàn ni, àríjẹ nídìí mọ̀dàrú, because if you love person genuinely. Láàrin ìjọ mẹ́ta yìí tí mo bẹ̀rẹ̀ sí ní tí mo gbé show dance, tí bá ṣí WhatsApp mi hàn yín sí, I have four different messages tó wà clear. Ìkan wá bá mi, ó ní èlò ní nọ́ọ̀sì fún mi. Yàtọ̀ sí pé àwọn tó ń comment wọ́n máa ń bú mi o. Ìkan lẹ́yìn tó wá comment ló wá bú mi lẹ́ẹ̀kan pé èmi jealous Àlùjó. Ìyẹn ó ti sá lọ, ó ti kúrò lórí live. Wọ́n máa wá sínú inbox wọn, WhatsApp number mi, pé èmi ò háì WhatsApp number mi. Mẹ́rin ló wà lórí WhatsApp mi. Tí kan ní pé bí mo ṣe tó èso ọ̀ṣẹ́ mi ò gbọ́n ni Dorcas tó ṣe báyìí. Ó wá bẹ̀rẹ̀ ní sọ gbogbo antecedent, gbogbo past ẹ̀. Ó sọ títí débi pé ẹ ṣé mo mọ̀ pé ó sanwó fún nọ́ọ̀sì ni, pé kó ṣàtẹ̀lé òun lọ, kó lè cover shame yẹn, kó lè gba justice, tó lè fi get Ṣọlá Ọlálẹ́yẹ lamẹ́ríkà, kó lè fi ní ẹ̀nẹ̀ dáhùn kankan, pé nọ́ọ̀sì àti role tí wọ́n fún ni according to what he has been paid for. Ó sọ̀rọ̀ yẹn bígbà tó yẹ pé family ni wọ́n pẹ̀lú. The another person come again, ó ní bàálò, kí ni gain mi gangan sí? Èló ló ti rí gbà pé èmi ń ṣe show, mò ń defend, mò ń ṣe, àwọn kan dẹ̀ ń gbowó, pé ṣé mi ò rí kán ti kọ́lé fún Àlùjọ ni? Ṣé mi ò rí nǹkan tí kìíní ṣe? Mo wá rẹ́rìn. Mo ní àwọn yẹn wọ́n wà ambitious ni, ọrọ̀ ayé, oúnjẹ tó fẹ́ jẹ, ilé tó fẹ́ ṣe làwọn wà after, ó jọ wọ́n lójú. The highest thing tí ẹ lè ṣe fún mi sí pé ó dé àbí nǹkan sí pé kéré ọ̀kan tó wà responsible, tó ready àti settle down in genuine way o. Ìṣe tó bá fẹ́ wá set me up, tó bá fẹ́ wá gbọ́ tẹnu mi, wàá bá kò jìjì pàdé níbi a kì í bá pàdé. The highest oore tẹ̀lé ṣe fún mi sí nìyẹn. Ìṣe pé ẹ lọ́n ṣe kinní kan fún yàn kan tó bá fún mi ní owó ǹsìn, believe me, nìkan kọ́ ni máa ná, because I have a lot of people in my inbox begging for help as well, and I do that on daily basis, which I don't bring on social media. Àbí kí lẹni ẹ tún lè ṣe fún mi ò tó lè ṣe? Àbí òkè má jẹ́ kí n sọ torí orí afẹ́fẹ́ la wà, àwọn èèyàn burú. So wọ́n ṣàṣọ oríṣiríṣi kan Kí ni gain mi gangan? Pé ṣé mi ò rí this, ṣé mi ò rí that? Gbogbo nǹkan tá a ti mọ̀ tán tí wọ́n bá tún point, wọ́n repoint, ó wà ní WhatsApp mi, WhatsApp mi o. Mi ò respond. Mo jẹ́ kó sọ bó tinú ẹ̀, mi ò sọ pẹ́m. So tí bá jẹ́ ẹni tó wà ambitious àbí mo ń jealous all of these people, I will have played along with anybody and ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọ̀wọ́, even ọmọ Ègùn herself, ó sì ń gbà ládùúrà pé, ah, Ọlọ́run jẹ́ kí Bàálò kó ṣe U-turn, because ọmọ Ègùn gan ó enjoy service ni, ó enjoy ẹ̀. Ẹ lọ wo àwọn shows ẹ̀ kan tó fún mi ní accolades. She referred to me as a strong man, as a strong blogger ní Europe. Gbà tó kọ́kọ́ fẹ́ fi lé mi kúrò lẹ́yìn torí pé mo ti pé mo ń support Dorcas, ó ní Dorcas ní láti wá sí Germany. Ẹ rántí pé gbà kan tí Dorcas wá sí Germany, ọmọ Ègún sọ pé Dorcas wá sí Germany wípé wá bá mi sùn. Ṣe rántí? Mentality tiẹ̀ nìyẹn. Ó ní you have to go to Germany to sleep with that strong, you need somebody strong láti bó ṣe máa ń rí sí tiẹ̀, ibi tóun ti máa ń rí ọpọlọ àbí nǹkan tó ń lò, another planet ni, kì í ṣe inú ayé lòun wà tiẹ̀, pé ayé mi lòun wà. So mi ò tiẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ yẹn mi ò ń. So mẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now ẹ wo ibi tá a wá já sí. Èmi àti Dorcas àríra rí one on one. Orí social media náà ní gbogbo àti pàdé. But bó ṣe rí ọ̀rọ̀ ẹ̀, bó ṣe ń lọ, bó ṣe ń lọ, ìgbà tó wà tí Abe Rufus náà ní issue, I lè did maybe one or two show to caution her about Abe Rufus, but ìgbà wá rí pé Abe Rufus yẹn gan arọ gẹ́sẹ̀ ní arọ tó wà ní Glasgow, mo rí pé òun gan kò gbádùn. She's a very sick person. Mo discover irú èèyàn tó jẹ́, mo ra fàsẹ́yìn fún. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. So èèyàn kan wá sọ fún èmi sí wípé èmi ń jealous Àlùjọ on what ground, for what purpose? Because láàrin ìgbà tá a ti mọ́ra, tá a ti ṣe yẹn, mo ti rí ìwà ẹ̀, mo ti rí kì í ṣe ẹni tó wà loyal. Ó máa ń like ibi tó bá ti ń rí jẹ, ẹni tó bá lè manipulate ló máa lọ fún. Tí ó bá lè, tí Àlùjọ bá rí pé òun ò lè manipulate ẹ, kò ní loyal sí ẹ. Tálùjọ bá rí pálùjọ ń loyal síyàn àbò ń fọ̀n pé òun loyal, ó rẹ́ni yẹn manipulate ni, ó rí ọyàn ẹni yẹn fà mú ni. Bẹ́ẹ̀ tó bá rí àwọn àgbà, àwọn tá a jẹ́ bàbá fún, ó máa sá ni, kò ní fẹ́, ó máa. Ó ti yé yín. Ẹ má ọbẹ̀ kì í mì níkún àgbà bàlò má sọ̀rọ̀ tán. Ẹ má.
Mo lú ara mi ní now. Everything have a record. Ẹ tún wá sọ fún mi sí pé ẹ àlùjọ ẹ ṣe kí ní consent who settlement? I want to settle with him. Ṣé kid ní mi ni? Bàbá òun èèyàn lèmi náà jẹ́ náà, èmi náà níyà náà. I have my own family.
Aláwọ̀ lẹ́lẹ́kejì.
Kí lè gbọ́ tó sọ yẹn? Irú àwọn kọ́ tó bá ń like nìyẹn. Òfin Mósè. Ẹ máa gbọ́ràn o, pé òfin Mósè ẹ̀dì ẹ̀ dà mí lóògùn nù, àfọlẹ́yìn àfọgbàyàn gan. Dọ́dọ̀, there is fire on the mountain. There is fire on the mountain. Wọ́n lè padà lo bọ̀bọ̀ yìí láti da case, láti dájú case yẹn rú. Because of course, this guy have a lot of Info about Dorcas and Nas. Wọ́n ti jábọ́ sí lọ́wọ́ gan. Adé Ifábímpé try the same thing. Ifábímpé ó ṣe nǹkan tó ṣe yẹn genuinely ní pé òun fẹ́ connect Àlùjọ àti Dorcas. Ó try àti matchmake wọn. Gbogbo ẹ̀lẹ́gbọ́ tálùjọ wá sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ in details. Ó tún lè ní Ifámopé. As I'm speaking now, mi ò sí in support of anybody. I'm just talking as a freelancer speaker. Ọlọ́run, pepper soup yẹn dùn gan. Ó ta, ó ta yẹ́sú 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 yẹ́sú. Ah, this is how I live. Ìjẹba ní wé náírà rẹ ò fọwọ́ nẹ́nìyàn, ké náírà rẹ kò fọwọ́ nẹ́nìyàn tí ẹ bá ẹnìyẹn. So tẹ bá rántí case Fámopé tẹ̀lé Àlùjọ, Àlùjọ náà wá fẹ́ràn rẹ̀ ṣàlàyé o. Ìfámopé náà dẹ̀ sọ the same thing. Tóyìn Dó Gàngán, wọ́n lẹ̀pọ̀. Ṣe rí àwọn mẹ́rin, Tóyìn Dó Gàngán, Ìfámopé, Àlùjọ àti Libya blogger yìí, àwọn mẹ́rin náà pawọ́ pọ̀, náà fẹ́ get Dorcas tẹ́lẹ̀. Mission Fámopé nìyẹn, pé kóun colonize Tóyìn Dó Gàngán, Àlùjọ àti Libya blogger against Dorcas. But mission yẹn kò wà fulfilled. Òun làlùjọ fi expose Fámopé, ó fi throw Fámopé under the carpet, tó fi ní Ìfámopé fẹ́ dóhun. Yes, àfi gbogbo ẹnu sọ mọ̀rọ̀ṣọ́ọ̀bù kò sọmọdé ń bí. Onífámopé fẹ́ dóhun by force. Gbàtí Fámopé náà máa sọ̀rọ̀, òun náà gbé voice note jáde. Ìfámopé ní Àlùjọ bá òun sọ̀rọ̀ in a romantic way. Àlùjọ ti ní feelings fún Dorcas as a natural feelings tí ọkùnrin máa ń ní fóbìnrin, which there's nothing bad and there's nothing wrong about that. Ẹ gbàgbé pé wọ́n ní afọ́jú gbẹ̀rígbẹ̀rí, ọ̀kadà ló ń gùn. Ẹ gbàgbé gbogbo yẹn, èèyàn lèèyàn máa ṣàfẹ́. So that was what Ifámopé was trying to do. Tí okay, kóun lo Àlùjọ láti get orí Dorcas sí abẹ́ ẹ̀, etí Àlùjọ bá ti lè káṣí Dorcas pé ó ti rò ń gbà yẹn pé Dorcas wà free, oh, probably nurse ó ti ní family míì ìná ti ṣe, but ìgbẹ́ ẹ̀kọ́ là ń lọ. So Àlùjọ ló outsmart àwọn méjèèjì, àti Fámopé àti Dorcas. Ó outsmart wọn ni. Kódà gan, ó máa ṣètò jẹ́sẹ̀ pé ó máa ṣiṣẹ́ ìtúká sí wọn láàrin, pé kán túká kọ́rọ̀ wọn máa yẹra wọn. Toró ti calculate pé òkè Fámopé tóun bá lọ bá Fámopé tóun bá ṣe, ó ti wò pé òkè kò ní lè deliver dáadáa. Gbígbó ajá kìí pajá, kíkún àgbò kìí pàgbò, akítorí wérewére kápò búkọ èèwọ̀ balo on board. Ó wá smite àwọn méjì. Ó wò pé, ah, Fámopé yìí, ó wá lọ fún highest builder, ó jẹ ojú Fámopé, ó sell it out. So in báwo lẹ ń sọ ìbọn yẹn láti lè revenge Ní officer gbẹ́rangbẹ́ran àpégbà yẹn, ó ti padà lóyà sí Dorcas, ló fi wá play voice note Lẹ́gbàá àti babaláwo àti Fámupé. Kò yé yín sìn. Àlùjọ ló ẹnjìníà officer gbẹ́rangbẹ́ran ìyẹn tó yìnbó gangan pé ó yá, gbogbo nǹkan tó bá mọ̀ nípa kínní lọ sọ, ló ti jáde lọ ṣe. Ó ti believe pé òun á lè fi yẹn lé ní Ìfàmùpé, wọ́n fẹ́ knock Ìfàmùpé out. That was the plan between Alujo himself and officer gbẹ́rangbẹ́ran. Òun náà fi play. Wọ́n ti mọ̀ pé tí Dorcas bá gbọ́ àwọn ọ̀rọ̀ tí Lẹ́gbàá sọ pẹ̀lú babaláwo yẹn àti Ìfàmùpé, ó wà implicate, ó wà yeah, implicative, ó dẹ̀ ní criminal effect. Ọ̀nà ètò Àlùjọ wípé Ìfàmù wípé Tóyìn Ìdógangan náà, ọ̀pọ̀ ọmọ Èkìtì ló náà, ọmọ oko ni, tóun náà ṣàfẹ́ jẹ búrẹ́dì lóyìnbó. So ṣẹ́ni gbogbo àwọn tó sọ̀rọ̀ àdì Dorcas yìí, òun sọ fún pé Dorcas need to be careful. All of them are just over ambitious. Tọ́ bá rí highest builder, tọ́ bá rówó gidi, they will sell you out cheaply. Even this Àlùjọ will sell you out cheaply. Ọlọ́run, quote me anywhere. With all the evidence ẹ ti rí àtàwọn tẹ ti gbọ́, ẹ kò lè ti ẹ̀pọ̀ wọ́n tó bá jóní làákàyè tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, ro 1 plus 1 ẹ̀, ó máa easily sell it out. Ọ̀rọ̀ jọ mi ni ẹ listen sí conversation yẹn.
Títí tó máa fi pààyàn tó máa rán lọ sọ̀rọ̀ bó ṣe rán Mohbad lọ sọ̀rọ̀. You need to take it
I can't allow anything. Ẹni tó wá ìwọ́n tó bá lọ bá mi ṣe kẹ́.
Ṣe kó entertain ẹni, because irú ẹ̀ ní wèrè Kàfáyà kan tó wá comment láàárọ̀ pé èmi jealous Àlùjọ. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, àwọn afọ́fun gbẹ̀mú, àwọn òpònú ayérádà kan bẹ́ẹ̀ tó wọn lè ronú straight, wọ́n pọ̀ lórí social media. Lọ́pọ̀ àti kọ́lá ìwọlé eléyìí sọ Àlùjọ òfin Mósè lòun tẹ̀lé tóun ẹ̀ẹ́dì ẹ̀dà mi lóògùn máa fọ lẹ́yìn. Irú nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. Kì í ṣe pé ẹni tó máa ń sọ fún pé ní sùúrù, ò bá parí ìjà, má wò ó, bó tẹ bá fà yín sìn, ó máa padà dà lórí Dorcas. Dorcas, Àlùjọ kò rán Dorcas mọ́. Ìgbà tó rántí kọjá, ó ti jẹun tó fẹ́ jẹ lára ẹ̀, kò rán ọmọ as you speak. So Dorcas need to wake up. Hello girl, wake up, wake up girl, wake up. Stop all those fuckery. Gbogbo àwọn lòkì, gbogbo àwọn local people, àwọn low life, àwọn non-entity people tó entertain life yẹn, stop it, stop it. Tí mo bá jẹ́ àbúrò nurse àbí mo jẹ́ family ẹni, we go to call you in our family meeting, you will be on your knee, wàá kúnlẹ̀ báyìí tó máa máa sọ̀rọ̀ gbá orí ẹ for like 2 hours. Because after the whole of all this drama, all this radarada, gbọ́wọ́lé nítan, gbé lọ gbẹ̀rígbẹ̀, wọ́n do ní ilé security, wọ́n bá aṣọ ṣe gbogbo rádaràda yẹn sìn, ó wá fi radness lára as bàbá ọmọ ẹ̀. Ádà ẹ fẹ́ra yín legally o, ẹ fẹ́ra yín legally o, ọmọ tó ti so yín pọ̀ yẹn is a bond, lifetime bond ni. Kíkú má pa ọmọ yẹn, kárùn má ṣe, kó dàgbà, kó dí èèyàn láyé láṣẹ Ọlọ́run. Àwọn ọmọ tèmi náà, ikú ò ní pa wọ́n, wọ́n á dàgbà, wọ́n á jẹ́ èèyàn. Ẹ̀yin olólùfẹ́ mi náà, gbogbo ẹ̀yin Balosians tẹ́ jẹ́ Balosians tọkàntọkàn, ikú ò ní pa ọmọ yín lójú yín. Gbogbo ọmọ yín náà, wọ́n á dàgbà, wọ́n á ṣoríire lójú ayé yín. It's a lifetime bond. Wàhálà ò gbogbo drama ẹ̀ lẹ́yìn ṣe scripts, ẹ̀ ń ṣe kinní nígbà tó máa ń sọ yẹn, nǹkan tó fẹ́ gbọ́ là ń ṣe fún wọn. Oh my God, what the fuck? Of course, ó lọ sí Nàìjíríà, ó sẹ́ńsó lò, ó sùn sínú room kan náà pẹ̀lú a total stranger tẹ́kàn pàdé lórí kinní tẹ́ẹ̀sì sọ̀rọ̀ tẹ́ ò tí ì mọ̀, tó dẹ̀ rí irú ìwà tó wù pẹ̀lú ọmọ egun yẹn, torí rate àti method tó fi betray. Ìgbà tí Àlùjọ máa glow pẹ̀lú Dorcas, the day tó kọ̀ sórí kinní tó ń ṣe mo bẹ́ wéwé o, gbogbo doshans, gbogbo igbá, gbogbo àwo, Gbogbo yín o, ọmọ kìnínní kan ni mí sìn yín. But I was on live chat. I knew everything. I knew actually everything. Unless tí Dorcas bá fẹ́ borí ọlọ́mọ́ra ẹ ló máa lówó mọ̀ kan tí mo sọ yìí. Dorcas block me torí pé mo correct ẹ̀. There was a message mo bẹ̀rẹ̀, mo ní ìgbà tí wọ́n náà fún àlùjọ lọ, mo ní ṣe ó ní, "How can I give my money to a fool or to a traitor?" Àlùjọ lórí ìfàsí yẹn o. Then Dorcas was still with his right senses. Kan tó di pé wọ́n já àṣẹ up. Yes. Ifámopé sọ̀rọ̀ kan, ẹ má kó gbogbo ọ̀rọ̀ Ifámopé nù o. Ó lóun perceive ọ̀rọ̀ orógbó orógbó kankan, ẹ má fojú di gbogbo àwọn kìíní yẹn. Ẹ ọ̀rọ̀ wọn pàdé lótẹ́ẹ̀l, Ifámopé ló ń gbọ́ àwọn odò kan tí bá ṣe pé èèyàn náà tó ṣe, at least mi ò lè, in fact, I don't know, I don't know, I don't know. Mi ò lè pé ọmọ kan sì low life, low life náà. Mo wá lọ sí Nàìjíríà, mo wá gbà wájọ sùn sótẹ́ẹ̀ kan náà láì ṣe pé bóyá a ti ń toast ara wa àbí àti ní feeling àti wà in a romantic way, àwájọ sùn sótẹ́ẹ̀ kan náà on the same bed. Who does that? Who does that? So the issue of gbàtọ́ndé Nàìjíríà, Ifámopé ò fẹ́ kí àlùjọ tẹ̀lé wọn lọ sí Àbújá lọ́dọ̀ godmother. Gbogbo ẹlẹ́mọ̀ sórí godmother Kwame. Ifámopé ò fẹ́ kán lọ because òun sì mature díẹ̀, ọmọ ayé náà dẹ̀ ní Ifámopé, ó ríran ju Dorcas lọ in terms of spiritual things. Yes, that's just truth. Kò fẹ́ kálùjọ tẹ̀lé wọn. Dorcas insisted. So that means first appearance tí Ifámopé àti Dorcas